Ìfọ̀rọ̀wérọ̀ tí ọ̀kan lára àwọn olórin fújì tí òkìkí ẹ̀ tó ti fi ìgbà kan rí gba gbogbo agboolé fújì lọ́dún díẹ̀ sẹ́yìn, ìyẹn Shanko Rasheed, ìfọ̀rọ̀wérọ̀ tó ṣẹ̀ṣẹ̀ ṣe, ó mà ti di ariwo àti awuyewuye ńlá, èyí tó jẹ́ pé àwọn èèyàn wọ́n ń sọ oríṣiríṣi ọ̀rọ̀ nípa ẹ̀. Ṣùgbọ́n tó jẹ́ pé àwọn olólùfẹ́ gbajúgbajà olórin fújì ní Alhaji Abdulwasi Alabi Ọ̀dẹ́tọ́lá, ẹni tí ó gba ìmọ̀ sí Pasuma Wonder, ọ̀gá ńlá fújì, àwọn ni wọ́n ń sọ̀rọ̀ sí Shanko Rasheed jù, tó sì jẹ́ pé ìfọ̀rọ̀wérọ̀ ọ̀hún, àwọn olólùfẹ́ ọ̀gá ńlá fújì ní ìfọ̀rọ̀wérọ̀ ọ̀hún ló bí nínú kọjá sísọ. Ǹjẹ́ kí ni Shanko Rasheed sọ tó dá awuyewuye ńlá tuntun sílẹ̀ lágboolé fújì tó fi ń bí àwọn olólùfẹ́ Pasuma nínú? Ọ̀rọ̀ wo ló sì sọ ní tó di wàhálà? Ó mà níbi Shanko Rasheed bí ó ṣe lọ ṣe ìfọ̀rọ̀wérọ̀ ní orí ẹ̀rọ ayélujára níbi tó ti ń sọ̀rọ̀ nǹkan tó dé tó fà á tí òkìkí ẹ̀ tí ò fi rí bíi ti ayé ìgbà kan mọ́. Ẹ sì rántí pé bá a bá ń sọ̀rọ̀ bí nǹkan bíi 20 ọdún sọ́dún 25 sẹ́yìn ní agboolé fújì, òkìkí Shanko Rasheed àti àwọn ọmọdé olórin bíi Kóńkóló Àlìjí àti àwọn míì bẹ́ẹ̀ nínú òkìkí wọn gba agboolé fújì gidigidi. Ṣùgbọ́n tó jẹ́ pé láti nǹkan bíi ọdún 15 kan sẹ́yìn nínú òkìkí wọn ti wálẹ̀ tí ò sẹ́ni tó gbúròó wọn mọ́ bíi ti ìgbà kan. Ṣá o, nígbà tó ń ṣe ìfọ̀rọ̀wérọ̀ nínú ọ̀sẹ̀ tí ó kọjá, ẹni Shanko Rasheed jẹ́ kó di mọ̀ pé àwọn àgbà olórin fújì àwọn ló pa ògo àwọn táwọn ẹjọ́ wọn kéékèèké tíràwọ̀ àwọn tàn nígbà náà mọ́lẹ̀. Ó ní àwọn àgbà olórin fújì táwọn náà tí ìràwọ̀ wọn tàn nígbà náà, wọ́n ti rí i pé bí nǹkan ṣe ń lọ yìí, àwọn yóò lé àwọn wọlé pátápátá. Àwọn ló dọwọ́ bò ògo àwọn mọ́lẹ̀ tí ò jẹ́ káwọn gbére. Ó ní pàápàá bí wọ́n ṣe gba àwọn nímọ̀ràn pé káwọn lọ kàwé, àṣé wípé wọ́n fẹ́ fọgbọ́n lé àwọn kúrò nídìí iṣẹ́ orin ni, kí wọ́n bá lè bo ògo àwọn mọ́lẹ̀, káwọn má bàa lè gba orí mọ́ wọn lọ́wọ́. Ó ní táwọn bá mọ̀ wípé ìmọ̀ràn tán fún àwọn pé káwọn lọ kọjú mọ́ ìwé, wọ́n fi fọgbọ́n ba ògo àwọn jẹ́ láti lé àwọn kúrò nídìí iṣẹ́ orin ni, àwọn ò ní dá wọn lóhùn, àwọn ò sì ní tẹ̀lé ìmọ̀ràn náà. Bó tiẹ̀ jẹ́ pé Shanko Rasheed ò dárúkọ Pasuma, ṣùgbọ́n ọ̀pọ̀ àwọn èèyàn ni wọ́n ń sọ pé Pasuma ló ń báwí, nítorí pé lọ́pọ̀ ọdún sẹ́yìn, lásìkò tí òkìkí àwọn Shanko Rasheed, àwọn bíi Àìkí Kọ̀ǹtínà, àwọn bíi Kókóló Àlìjí tó kìkì wọ́n tàn ní Pasuma ló kọrin ló gbà wọ́n nímọ̀ràn pé ẹ̀yin ọmọ kéékèèké ó tẹ̀ ń kọ́ fújì látòrí Shanko Rasheed, tó gbà wọ́n nímọ̀ràn pé kí wọ́n lọ kàwé, kí wọ́n fi ìwé kí wọ́n fi kún iṣẹ́ orin wọn. Ọ̀rọ̀ yìí iná mà jẹ́ kí ọ̀pọ̀ èèyàn wò pé Pasuma gan ló báwì, tó sì jẹ́ pé eléyìí ló ń bí àwọn olólùfẹ́ Pasuma nínú pé ṣé èèyàn máa wá ń bá nítan kó fani ń tan ya ni. Wọ́n ní Pasuma kò fagídí mú Shanko Rasheed láti fi ṣe orin lẹ̀, bẹ́ẹ̀ ni kò sọ fún un pé kó fi ṣe orin lẹ̀. Ó ní ká fìwé kún iṣẹ́ ló ń sọ, àti wípé èèyàn lè máa kọrin kó sì máa tún kàwé. Ó ní gbogbo eléyìí ní Pasuma tó ti ní ìrírí ńgbà náà ló ń sọ fún wọn káyé wọn lè dáa, àti pé gbogbo àwọn ọmọ Pasuma fúnra ẹ̀ ló rán nílé ìwé tí wọ́n yàn tán yanjú. Wọn ní kí ló wá burú kó sọ fáwọn Shanko tó jẹ́ bí ẹgbẹ́ ọmọ ẹ̀gbẹ́ káwọn náà lọ kàwé. Wọn ní Pasuma kúkú fagídí mọ́ ẹnikẹ́ni nínú wọn pé wọn gbọ́dọ̀ kọrin, bẹ́ẹ̀ ni òní kan fi ṣe orin sílẹ̀. Wọ́n sì jẹ́ pé ọ̀rọ̀ yìí ó ti di awuyewuye ńlá tó jẹ́ pé ọ̀rọ̀ burúkú ni wọ́n ń sọ sí Shanko Rasheed dàsìkò yìí.